Gbogbo àgbáńlá ayé wípé a kú bí ojú ọjọ́ bá ti ṣe rí ní ààyè ibi tí ẹnìkọ̀ọ̀kan wa tí a bá wà. Ọlọ́run Ọba kò ní ṣí ẹnìkankan wa, kò ní ṣì wá darí. Mo fẹ́ yànnàná àwọn ọ̀rọ̀ díẹ̀ nípa àwọn ohun tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní ìlú Ògbómọ̀ṣọ́. Ṣùgbọ́n kó tó di pé màá lọ jìnnà nínú ẹ̀, mo kọ́kọ́ ń fi àsìkò yìí kí bàbá wa Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land, Ọba Ghandi Afọlábí Ọláoyè Òrùmọ̀gẹ́gẹ́ kẹta, His Imperial Majesty. Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Ọlọ́run Ọba yóò jẹ́ kí ìgbà yín kó túnbọ̀ tu ará Ògbómọ̀ṣọ́ lára. Gbogbo èròǹgbà yín nípa bẹ́ẹ̀ ṣe fẹ́ kí ìlú Ògbómọ̀ṣọ́ kí ó rí, wọn ò ní máa fi yín pìtàn wípé lágbájá ló ṣe kalẹ̀, tàmọ̀dù ló wá parí ẹ̀. Iṣẹ́ tẹ́ fẹ́ là kalẹ̀ ni iṣẹ́ tí yóò sì já sí pé nínú bí Ọlọ́run bá ti ṣe ń jẹ́ Ọlọ́run Ọba nínú ọlá rẹ̀, nínú bó ṣe ń jẹ́ ọ̀kan ṣoṣo rẹ̀ tí a ò lè fi wé ohunkóhun láyé, là ń fi ń bẹ Ọlọ́run Ọba fún yín kó jẹ́ pé ẹ̀mí yín tó bẹ̀rẹ̀ ìpìlẹ̀ rẹ̀, òun náà ni ó parí rẹ̀. Àwọn ọjọ́ àtìgbà àtọdún tẹ́ ẹ bù nínú ọlá ńlá rẹ̀ yóò ti dùn, yóò ti dájú gbà bẹ́ẹ̀ ṣe gbà lérò lọ́kàn yín lọ fúlù Ògbómọ̀ṣọ́. Kìíní kan ni àwọn èèyàn máa sábà láti gbàgbé. Kí n tó tún wá lọ jìnnà, mo fàsìkò yìí náà kí gbogbo àwọn olóyè ààfin pátápátá pátápátá pátá. Ẹ dákun, kò sáyè fún mi, mi ò bá pè yín ní ọyọ kọ̀ọ̀kan, ṣùgbọ́n mi ò dá ẹnì kankan sí. Kára ó lè fún gbogbo yín. Mo fi ìjókòó bàbá wa Ààrẹ Àgò, mo fi kí gbogbo ẹ̀yin olóyè pátápátá, mo sì fi kí gbogbo àwọn mọ́gààjì ilé ọba pátápátá. Mo tún wá ń fi eléyìí náà fi kí gbogbo àwọn tí ń jẹ́ local government chairman tí wọ́n wà ní under Ògbómọ̀ṣọ́ land lápapọ̀, ẹ̀yin local government márààrún. Mo ń kí gbogbo yín pé Ọlọ́run Ọba yóò kún yín lọ́wọ́, yóò sì pẹ̀lú gbogbo yín láti lè kún kábíyèsí lọ́wọ́, láti lè gbé gbogbo nǹkan tí kábíyèsí gbé síwájú tán fẹ́ ṣe fún wa lérògbà wọn nílùú kó lè bá bọ́ sí ìmúṣẹ. Àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nílùú Ògbómọ̀ṣọ́ látìgbà tí Ọlọ́run ti ní kí bàbá wa Ghandi kí wọ́n ti dórí àpèrè, ẹni tó bá ní ojú inú òní ọmọ. Mo wá ń fi àsìkò yìí wá fi pè wá nílé lóko lẹ́yìn odi, pàtàkì jùlọ gbogbo ẹ̀yin tẹ́ wà ní òkèèrè ní diaspora. Mo bẹ̀ yín ni, kálukú ló ní àwọn potentials, àwọn nǹkan gidi, èròǹgbà gidi tán lè ṣe fúnlùú tàbí nípa ọ̀rọ̀ ilé ayé, ìgbé ilé ayé tí wọ́n ní lọ́kàn ní àdádálẹ̀ ìpé tá a bá mo bá ṣe lé, mo bá ṣe lé, yóò já sí báyìí, yóò já sí báyìí, yóò já sí báyìí. At least àwọn èèyàn mẹ́ta mẹ́rin wọ́n lè máa jẹ lábẹ́ kínní yìí. Ẹ dákun, mò ń bẹ̀ yín láti pé kí ẹ pa orí pọ̀, ọkàn pọ̀ sójú kan náà, kẹ wá bẹ̀rẹ̀ sí máa ṣe sí ìlú Ògbómọ̀ṣọ́ láti pé kẹ́ lè bá kún bàbá wa Ghandi lọ́wọ́. Àwọn kankan bẹ tí máa jẹ́ ìbànújẹ́ fún mi lọ́pọ̀lọpọ̀ ìgbà tí mo bá lọ sí Ògbómọ̀ṣọ́ South. Ó Ní ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ẹni tó yẹ pé tán bá pè mí, tá bá jọ sọ̀rọ̀, tí wọ́n fi mọ̀ mí pé South làwọn, àwọn ẹkúṣẹ́ ẹkúṣẹ́ ọlọ́mọ bàlújẹ́ àbíkọ́ bá ń sọ̀rọ̀ yìí o, South ni ọmọ South ni mí, bí báyìí ni mo wà, mo wà ní Chicago, mo wà ní kíní, mo wà ní kíní, ẹkúṣẹ́ kankan. Ah, yìí máa dùn mí lọ́pọ̀lọpọ̀ gbà tó ń bá wà rìn lọ sí South wípé ọ̀pọ̀lọpọ̀ lé níbẹ̀ yẹn ló dahoro. Ẹlòmíì júwe ilé wọn fún mi, mo bá sọ̀rọ̀, kí ló dé? Ó ilé ló sú wa lọ́pọ̀lọpọ̀ kan tí ń ṣẹlẹ̀. Mo fẹ́ kí gbogbo ẹ̀yin tẹ́ bá wà káàkiri àti nílẹ̀ Nàìjíríà pátápátá, pẹ̀lú ọlá irú rìn tí kábíyèsí tí wọ́n rìn jáde sí gbogbo àwọn north, programming ni n tí àwọn òyìnbó ń pè ní programming ní kápẹ́ èèyàn channel, kápẹ́ èèyàn plan ara rẹ̀, wọ́n ní program fún báwo ni mo ṣe lè ṣe kíní tí ó fi ṣe é ṣe, báwo ni mo ṣe lè ṣe tí ó fi já sí bí mo ti ṣe ń fẹ́. Èyí tí kábíyèsí kọ́kọ́ ṣe yìí, wọ́n gbálẹ̀ káàkiri ni lórí àwọn tí wọ́n mọ̀ pé wọ́n lè padà wúlò fún wa nílùú Ògbómọ̀ṣọ́. Àwọn ni wọ́n wá káàkiri ni wọ́n lọ láwọn ọmọ ìlú Ògbómọ̀ṣọ́ tó yẹ pé wọ́n ń ṣe dáadáa, wọ́n ń ṣe dáadáa káàkiri nílẹ̀ Haúsá, ta nídìí wọn nílé, a ò lé wọn kúrò níbẹ̀. Ṣùgbọ́n tó bá gbé nǹkan kalẹ̀ tó bá da nílé, wọ́n ra èlò rẹ̀ retire. Tó bá wálé, wọ́n retire sílé dáadáa, ọkàn wọn yóò lè balẹ̀, àwọn náà wọ́n sì lè máa fọwọ́ sọ̀yà. Ó jẹ́ ìbànújẹ́ ọkàn fún mi wípé mo ní nínú àwọn ọ̀rẹ́ tèmi pẹ̀lú wọn tá a jọ dàgbà ní north, tí wọ́n máa ń wá, tínú wọn máa ń dùn láti pé ká máa pé ọmọ Ògbómọ̀ṣọ́ làwọn, tó yẹ pé gbogbo nǹkan tá à ń jọ ń ṣe lábẹ́ Ògbómọ̀ṣọ́ náà parapọ̀ là ń jọ ń ṣe gbogbo ẹ̀, tí wọn ò mọ́lé. Àwọn bàbá tó sì bí wọn àti ilé ni wọ́n ti kúrò. Àwọn míì ń bẹnu wọn tó yẹ pé ìlà ń bẹ lẹ́ẹ̀kẹ́ wọn. Gbogbo obìnrin tí wọ́n fẹ́, kìí ṣe pé báyà fi ṣe ẹ̀yàmẹ̀yà, wọn ò fẹ́ sí tòsí ilé, dípò pé a lè sọ pé àbẹ́lẹ̀ yọ̀ tiẹ̀ lọ bí ọ̀tiẹ̀ wọlá kínní kan, bóyá tó bá tiẹ̀ ṣe nǹkan kan, ó lè tọ́lé torí ọlá àti àna àwọn àna rẹ̀ kọ́ wálé lẹ́ẹ̀kan láti ibẹ̀, òun náà ti bẹ̀rẹ̀ sí máa ṣe nǹkan míì, ilé ó bẹ̀rẹ̀ sí máa wù ú láti máa wá. Gbogbo tó lè entice wa tá a fi lè wálé ni bàbá yìí gbé kalẹ̀. Kò sí nǹkan tí bàbá yìí ní ìdíjú ká fún wọn, ká kún wọn lọ́wọ́ lọ. Fẹ́yìn olóyìnbó yóò yẹ yín dáadáa ju bí mo ṣe ń sọ yìí lọ. Most especially ẹ̀yin tẹ́ wà ní diaspora, ẹ foríjì mi, ẹ̀yin tẹ́ wà nílé náà, tẹ́ kàwé gidi, tẹ́ wà ní Nàìjíríà, tẹ́ kàwé gidi, ẹ ó lè mọ ibi tí mò ń lọ tí mo bá sọ pé socialization, rural development, community development tó dwell under socialization. Gbogbo táwọn yìí láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ní ó ti dìde tí ó fi wá sókè. Irú rẹ̀ ní kábíyèsí mú irú rẹ̀ kalẹ̀ yìí. Kò sí ẹnìkan tó bá jẹ́ pé ní ilẹ̀ Yorùbá lọ́jọ́ ti tòní tí kìí bá ṣe pé ìfẹ́ ẹnu ní í ṣe wípé ó kàn wá ṣe ọlá láwọn aráàlú rẹ̀ lórí ni, kìí ṣe pé wá wá ṣe ìlú tí ó pẹ̀lú nǹkan tí bàbá wa kábíyèsí bẹ̀rẹ̀ yìí tí kò ní í wú lórí. Kí ni town hall meeting? Ẹ lọ rí béèrè, kẹ lọ rí wò ó, ń bẹ nínú àwọn ètò tó yẹ fáwọn lọ́balọ́ba, lóyè lóyè láti máa ṣe, torí pé kán lè bá gbé ìjọba súnmọ́ àwọn èèyàn wọn, kán lè bá àmọ́ mọ́ níbo ló kù sí, kí la fẹ́ ṣe, kí la fẹ́. Níbẹ̀ láti rẹ́ni tí ó ti máa sọ wípé níbẹ̀ lágbè ti rẹ́ni tí ó ti máa sọ wípé à, èmi jágbọ́n kinní yìí, èmi mọ kinní yìí, èmi lè ṣe kinní yìí, ẹni kí wọ́n á gbé kalẹ̀ síbí yìí. Ìlú Èkó táwa yìí wà, ordinary ilẹ̀ tẹ́lómi bá lóun ó wá ilẹ̀ ní, kódà kọ́ pé inú oko ní tó yẹ pé yóò tún ṣẹ̀ṣẹ̀ tó pile ilẹ̀ ní tó yẹ pé yóò tún fi ga sókè. Ilẹ̀ omi ní tó yẹ pé ìrà ní tó yẹ pé yóò gbé pẹ̀lú boot, pẹ̀lú gbogbo ẹ̀ ní ó fi wò ó, ní ó fi wọlé ẹbẹ̀ yẹn. Wọ́n ń ta ní ₦40-50 million, ilẹ̀ lásán láìsí ilé níbẹ̀. Nígbà tó bá ṣe tán, tó bá wá pile ẹ̀, tó bá ṣe gbogbo ẹ̀, tó bá fill ẹ̀, Tó bá lóun bẹ̀rẹ̀ sí máa kọ́, kó tó máa kọ́ ní tí ó fi pile ẹ̀, tí ó fi fill ẹ̀, tí ó fi wá wà ní German floor, tí ó fi dé stage pé òun fẹ́ máa kọ́ ilé yẹn sókè, ó ná kò ná, yóò tún ná nǹkan bíi 50 or more millions of naira kó tó wá gbèrú design ilé yẹn kalẹ̀, kí ilé yẹn tó wá lọ sókè. Nígbà tí ó bá wá parí ẹ̀, yóò máa mọ ìyá yín lẹ́nu nígbà tó bá pe ilé mi fún yín ní 500 million, 600 million. Ó pọ̀ táwọn ọmọ Ògbómọ̀ṣọ́ ní, tí wọ́n ní ní Lẹ́kí, Ìbẹ̀jú Lẹ́kí, wọ́n ní lọ káàkiri ní Island, wọ́n ní káàkiri tó yẹ pé àwọn ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ ni. Téèyàn gbé ilé kan ṣoṣo kalẹ̀ lórí 1 billion, téèyàn gbé ilé kan ṣoṣo kalẹ̀ lórí half a billion naira, tó tó establish nǹkan nínú ìlú. But kí ló fà á tí wọn ò fi lè wálé? Kí ni nǹkan táwa ará lè fojú wọn rí? A ti kẹ́kọ̀ọ́ nínú kí ló mú tọ́pọ̀lọpọ̀ ò lè fi wálé nínú àwọn struggle kéékèèké tọ́lọ́ ní ká ṣe sẹ́yìn tàbí tá à ń ṣe lọ́wọ́, tí kò kan ọ̀rọ̀ tí mo ń sọ yìí, tí mo fẹ́ kẹ́ni ká lọ rè fìlà ká fi lọ rèé wò. Èèyàn lè wà kó nírú irú rẹ̀ àjọba ẹ̀kọ́ wà kó wá máa rí pé tí ń ṣẹlẹ̀ láàrin òun ni àwọn eléwo ni mo fẹ́ fi nǹkan lé lọ́wọ́ gan, tí mo bá tiẹ̀ fẹ́ wá fi nǹkan lélẹ̀ nínú ilé, sáwọn ọmọ bàbá mi ni, àwọn bàbá àwọn ọmọ ìyá mi. Ṣé níbi tá a gbé tiri tátẹnujẹ́ gbé ti mú ọ̀pọ̀lọpọ̀ kálẹ̀ káàkiri tí wọ́n ti ta orírun wọn. Bàbá kábíyèsí mú foundation gidi wá pẹ̀lú town hall meetings tẹ́lẹ̀ tí wọ́n ṣe yìí. Mo wá rọ̀ wá láti yí pé kí ló lè ṣe tó jẹ́ pé àwa tá a jẹ́ local government chairman, ẹ má wo pé wọ́n kúkú ti yàn mí, ọdún 4 màá ṣe, bọ́ bá wù wọ́n lẹ́ni kéje ṣe 8, kò sẹ́ni kankan tí mo fẹ́ kó wọn lose náà. Ọdún 8 ni màá ṣe, kápẹ́ program ara yín lọ́dún 8 yẹn, ẹbí kí n lọ́dún 8 kí n lọ ni, kí lọ́kàn mi pẹ̀lú ètò kù. Ah, wàláì tàláì, mo fi Ọlọ́run bá mo fi búra fún gbogbo wa, ní tí yẹn bá ṣe sílẹ̀ o, àbọ̀ wá bá ní o, wàláì àbọ̀ wá bá ní. Kí ni nǹkan tó ṣe wá tó yẹ pé àwa gan fúnra ara wa ò lè program ara wa fúnra ara wa? Ká kẹ́kọ̀ọ́ láti ibi irú nǹkan tí bàbá kábíyèsí tí wọ́n ṣe. Kò tí ì sí lé dànpẹ́ ẹja ṣe nǹkan báyìí, ẹja ṣe nǹkan báyìí, mọ̀ mi mọ̀ ọ́ lọ́kọ́kọ́ wáyé yìí, èmi ní ẹ̀yin ní tí mo fẹ́ ṣe ní sí bàbá yìí wọ́n fẹ́ gbàpò tí ìbò ni. Kò sí nǹkan tí bàbá yìí tó fẹ́ jẹ mọ́, gẹ́gẹ́ bí nǹkan táwọn náà wí, kò sí nǹkan tó tún fẹ́ jẹ mọ́ tó kọjá Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́. Wọ́n jẹ́ alága gbogbo àwọn lọ́balọ́ba nílùú, gbogbo eléyìí waste of energy ni, lórúkọ ni, bí award ni, èmi kàkún pé bí award ni. Impact nǹkan tó ṣe láàrin àwọn èèyàn rẹ̀, àwọn èèyàn wọn fúnra ara wọn, in tí ó gbé jáde láàrin àwọn èèyàn wọn láti gbé tán ṣe gẹ́gẹ́ bí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, ojú gbogbo oyún lọ do right wa ni. Tá a bẹ lọ́wọ́ bá pé kọ́ lọ́wọ́ bá kójú kórí bẹ́ẹ̀. Kí ni mo fẹ́ fà jáde ni pé ẹ má jẹ́ ká ti di òkú kalẹ̀ ká tó mọ ọmọ ìyá ara wa. Ẹ má jẹ́ kí á di òkú kalẹ̀ ká tó mọ ìyá ara wa. Àwọn olólùfẹ́, àwọn Afẹ́nifẹ́re, àwọn ló jẹ́ kí ọ̀rọ̀ bàbá wa Akíntọ́lá kó tó rọra máa jà díẹ̀ díẹ̀, kó tó máa jà rìnrìn díẹ̀, ká tó máa gbọ́ tí ń jẹ́ Akíntọ́lá. Ẹ foríjì mi, Ògbómọ̀ṣọ́ ò ṣe nǹkan tí àwọn ọmọ Akíntọ́lá tínú wọn fi lè dùn láti jókòó sÓgbómọ̀ṣọ́. Bẹ́ẹ̀ ni àwọn nǹkan wo mí, àwọn kí ni nǹkan tẹ́rí tí bàbá wa Akíntọ́lá ti ṣe kalẹ̀ tó jẹ́ nǹkan ìjàngbara tó ṣe kalẹ̀ fún wa, tá a follow channel wọn pé ẹ wo ìgbésẹ̀ tí bàbá yìí gbé, ẹ jẹ́ ká gbé ẹsẹ̀ wa sórí bẹ́ẹ̀ ká lè bá a rí lọ síwájú tó dá fúnra wa. Politically, tábà ní ká máa sọ ní orí ọ̀rọ̀ òṣèlú ni ní Nàìjíríà, Ògbómọ̀ṣọ́ a ti kọ orúkọ wa sókè. Ọmọ Ògbómọ̀ṣọ́ mélòó ló mọ̀ pé Herbert Macaulay ọmọ Ògbómọ̀ṣọ́ ni, tá fi ń jáde nínú currency tá à ń ná Nàìjíríà? Eléyìí nǹkan ṣé kò tó nǹkan ìwúrí fún wa? Ọmọ Ògbómọ̀ṣọ́ mi, ọ̀pọ̀lọpọ̀ ní ọmọ pé Ibrahim Taiwo ọmọ Ògbómọ̀ṣọ́ ni.
A ò sọ̀rọ̀ gbaná lé wọn ká fi pìtàn wo bí lé wọn ti ṣe rí. Àkómọ́ra wọn la fẹ́ kó wọn mọ́ra. Tabaníkà máa sọ̀rọ̀ AIG, àwọn Assistant Inspector General of Police tí wọ́n ti retire tó wà l'Ógbómọ̀ṣọ́, ó ṣe kò ṣe àárí tó mẹ́ta mẹ́rin orúkọ wọn hàn. Benjamin Adékúnlé ńkọ́? Àwọn tán jìjàǹgbara láti pé kílùú Nàìjíríà kó wà lódìdí kan, àwọn tí wọn ò ṣiṣẹ́ rẹ̀ ni wọ́n padà wá jẹ àǹfààní rẹ̀. Èmi rí àwọn ilé tí bàbá yẹn kọ́ Ságùdà, mo sì tún rí àwọn ilé tí wọ́n kọ́ sí ọgbà sáìdì ibi tẹ́mi ń gbé, kò jìnnà síbi tọ́fíìsì mi wà. Kì í ṣe pé báyà mo fi yọ̀ wọ́n àbí mo gbogbo ló ṣe rí báyẹn. Irú àwọn ilé yẹn kò lè sí nílùú l'Ógbómọ̀ṣọ́ káwọn èèyàn wọ́n sọ pé ha, ilé lélẹ́yìí. I don't want to go too far nípa irú nǹkan báyẹn. Kí ló discourage irú wọn tó yẹ pé tí wọ́n fi lè wá gbérù rẹ̀ kalẹ̀ sílé? Ẹ jẹ́ ká ṣe ń tá fi kóra wa mọ́ra náà. Àwọn ẹlòmíì òde wọn jókòó sí wa láàrin lórí pé a fẹ́ wá jókòó lórí pé a wá dáadáa fúnra wa, fúnra ara wa láàmú fìwà ara wa hàn wọ́n, tí wọ́n fi wá mọ́ dàbí àjèjì. Yóò wá jẹ́ pé oko olóko ní ọ̀fẹ́ wa mọ̀ wù wọ́n lẹ́tí kí n padà síbi tí mo wà ó jẹ ọ̀rọ̀ yín pẹ̀lú wọn yéra wa. Àwọn tí mo pè ń tèmi yí ọkàn mi ò balẹ̀ pẹ̀lú wọn. Gbogbo ohun tó lè máa fa ìfàsẹ́yìn fún ìlú ni socialization program lélẹ́yìí. I dey need a lot of táwọn òyìnbó ń pè ní orientation, ìtanijí. Ìtanijí yìí gbọ́dọ̀ bẹ̀rẹ̀. Ẹ dákun, ẹ̀yin tẹ́ jẹ́ local government chairman wa, ìtanijí yìí gbọ́dọ̀ bẹ̀rẹ̀ láti ara àwọn councillors kálẹ̀ káàkiri. Ẹ jẹ́ kí wọ́n lọ rí mọ̀ pé bàbá yìí ò sínú political party kankan, bàbá gbogbo wa ni. Ẹ jẹ́ kí kálukú ọlọ́rìí jáde sọ wípé nǹkan báyìí lòun rí ó wúlò fáwọn ní council àwọn, ní ward àwọn. Nínú àwọn ward yìí, a ò ní sáláì rí Mr, a ò ní sáláì rí Chief, a ò ní sáláì rí Alhaji, a ò ní sáláì rí ìfàṣekínníkan kínníkan láàrin gbogbo àwọn ward yìí, tó yẹ pé gbogbo project tẹ́ rí láti ṣe níbẹ̀ yẹn lè mọ́ ju nǹkan bí 2, 3, 4, 5, 6 million naira lọ, tí àwọn àrọ́mọdọ́mọ ó sì mọ dé, tí wọ́n mọ dé bá, tí wọ́n mọ jàǹfààní rẹ̀. Tẹ́ ò ní wulẹ̀ wá lọ́rí mọ́ fi owó kẹ lọ́rí mọ́ fi ra rice, tó bá ti jẹ́ tọ́jọ́ 2 jọ́ 3, wọ́n ti yá dànù. Níjọ́ kan, bàbá Buhari wọ́n wà níbi program kan, wọ́n dàbẹ̀ pé mo kàn briefly mo wò ó ní lórí YouTube, no, astagfirullah, lórí Facebook. Wọ́n wà lórí program kan ní wọ́n fẹ́ fìrì pé nísẹ́yìn ni náà fi sọ fún councillor, náà fi sọ fún chairman kan wípé bí councillor nípa ó gbìyànjú gan, wípé eré tó sá ló mú kódà wọ́ọ̀dù méjì àbí pé council méjì, ìbò àwọn ibi méjì tó kó wáyùn in ló shake state lókè, tó shake Ṣèyí Mákindé. That is fantastic. Ẹni táwọn wí yìí náà wá tó wá ṣẹ̀ṣẹ̀ tó wá empower àwọn èèyàn. Bàbá Buhari wá ń lù lọ́gọ̀ ẹnu, wọ́n wá sọ fún wípé, wọ́n sọ fáwọn èèyàn wípé ẹ dákun o, machine àti gbogbo nǹkan tó ọmọkùnrin yìí rà fún gbogbo yín, ẹ má lọ rèé ta o. Ó fi empower yín ni. Empowerment kò sí èyí tó kéré jù téèyàn bá ti láníyàn tó dáa. Fún ọlá àwọn tọ́lọ́ ní kan bá mi ṣe tán mọ̀ mí, tọ́lọ́ sì ní kọ́pọ̀lọpọ̀ nu wọn kán máa wo àwọn fọ́nrán tí mò ń ṣe. Nínú mi fi máa dùn wípé tí mo bá parọ́, ẹni tó pè mí ó ti pè mí nínú wọn. Ìgbà tí mo wà ní yídì lọ́dún yìí, ọ̀pọ̀lọpọ̀ náà àwọn tán wálé wá sọdún láti náà tán rí mi, inú wọn dùn. Táwọn bá ti sọ̀rọ̀ báyìí làwọn máa ń sọ pé ah, lágbájá àwọn ọmọ o, ẹ má da ọ̀rọ̀ rẹ̀ nu o, olódodo èèyàn ni o, gbogbo ń tẹ́ bá tán bá ń sọ, ẹ sọ́ra yín, àwọn mọ̀ dáadáa. Àwọn tó jẹ́ bí àbúrò sọ àtàwọn tó jẹ́ bí míì tó àtàjọ pàdé ní yídì, omi dẹ̀ ń bọ́ lójú mi pé ọjọ́ ní pé ìpàdé kì í jìnnà. Tí mo bá ṣaburú náà ni bí wọ́n ṣe pàdé mi náà nìyẹn. Àwàdà láfijọ́ sí pé ah, àwọn ọmọ pẹ́ ti yíwà padà torí ẹ burú tẹ́lẹ̀ o, ẹ máa ṣe báyìí, ẹ máa ṣe báyìí, ẹ máa ṣe báyìí. Kódà lágbájá gan owó rẹ̀ sẹ́ ti fún Ẹ kí ni lágbájá tó fi sọ́dọ̀ yẹn, ṣé wọ́n sì wà lọ́dọ̀ yẹn ni àbí ṣé ti ta ni? Àwàdà lápá fi ṣe fúnra wa, báṣì Olúwa ló ṣe mọ tú nìyẹn. Ọjọ́ ní mọ pẹ́, ìpàdé wọn ní kì í jìnnà. So nínú wọn ni wọ́n lè máa jẹ́rìí sí ọ̀rọ̀ tí mo sọ yìí. Mo ti sọ nínú one of my tape, mo ti empower ẹni tí a kà táyé ti kọ̀yìn sí, tí wọ́n rí ní ìrì olè, olè níjà, tí mo pè é, wọ́n ní ọmọ ẹgbẹ́ wíri, ọmọ ẹgbẹ́ nǹkan, ọmọ ẹgbẹ́ nǹkan. Wọ́n ní kò jẹ́ wọn kì í jalè o. Wọ́n ní ok, tó o bá máa jalè àbí ìwà jalè, màá wá mọ̀ nísìn. Kí ló fẹ́? Sórí pé àwọn ilé fíìmù tán ṣe fíìmù ń bẹ̀rẹ̀, sórí pé owó fíìmù wọn ó ní bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ jẹ́ kémi pẹ̀lú ẹ̀ ká lọ, tẹ̀lé mi ká lọ lè mi. Mo gbé lọ sílé, mo gbé tẹlifíṣàn mi ní ńlá àtàwọn gbogbo cassette mi tó wà nínú gbogbo ni mo wí, mi ò ṣe kankan kù fún tí ẹ máa wọn tó jẹ́ ti Yorùbá pátápátá, torí pé mo ti mọ̀ pé ńgbà tí mo ti ṣe tí gbogbo tó wà nínú ilé mò ń kó jáde àti fídíò wà lórí mọ́ ṣó fíìmù. Bá a ṣe ń ṣe fíìmù Yorùbá bẹ́ẹ̀ là ń ṣe ti India bẹ̀rẹ̀. Competition bá dé láàrin àwọn pẹ̀lú AB Channel. Àtìgbà tí mo ti register business mi yẹn ní 1990, òní kọ́ ni ẹ lọ rí gbé, ẹ lọ ṣe kíní, ẹ lọ ṣe kíní, wọ́n ń bá wa lọ́jà jẹ́, ń ṣe kíní, kò ní license, kò ní kíní, gbogbo eléyìí ti wáyé pẹ̀lú AB Channel. AB Channel tá à ń sìn wí yìí, àwọn tí wọ́n bá mọ̀ wọ́n mọ̀ nǹkan tí mo ń sọ yìí. Most of the film cinema houses tó wà ní Nàìjíríà, 90% wọn, àwọn ni wọ́n ní gbogbo àwọn Danjuma cinema kankan ọ̀dọ́ wọn láti mọ gbogbo fíìmù tó máa ṣe kálẹ̀ káàkiri, gbogbo ètò àwọn tó ń wò káàkiri lágége, tó ń wò káàkiri Nàìjíríà láwọn AB Channel. Àjọfà tá bá ti ń ṣe coming attraction, coming attraction, fídíò ló ti jáde kó tó di pé kíní kíní rọ́ jáde. Níbi táwọn gbé ti fẹ́ máa ṣe fíìmù tí wọ́n ní ₦3, èmi ò mọ̀ ṣe tèmi ní ₦1. Ọjọ́ ọdún báyìí, inú hall ibi tó ti ń bá mi ṣó fíìmù yóò kún ní bákété. Ọmọ tí ń bá mi ṣiṣẹ́ ẹ̀ta sọ pé ó lè ní mi ò fijọ́ kan sọ pé wàá give account nǹkan tó parí. Ọlọ́run sì ní kó di èèyàn látara rẹ̀, ó pa olè jíjà tì. Òun náà ẹni tí ń ṣe dáadáa. A ní láti máa encourage ara wa ni. When I was working in Zaptex, 85% àwọn tí mo gbà síbi iṣẹ́, ọmọ Ògbómọ̀ṣọ́ ni wọ́n. Mo dẹ̀ máa protect the interest wọn gidi gan to the core. Ọmọ kan bẹ tó yẹ kó ọmọ inú ilé jagun ní l'Ógbómọ̀ṣọ́. Torí ọ̀rọ̀ títí ẹ̀, mo bínú fi ṣẹlẹ̀ tó yẹ kó gà mí bu, mo ló ṣe lè bu so lè fi ebú, lè fi wé tó fẹ́ fi ṣe pẹ̀lú ọmọ rẹ̀. Very close to the time tó fẹ́ ṣe ìyàwó mi àkọ́kọ́. I don't allow injustice, but at the end of the day, mo tún padà tún request fún mi pé kí n wá. I left the place for some months tí mo lọ rí join NASCO. Ìgbà tó wá padà wá pè mí padà, mo wá lọ rí shift ara mi pé I'm now doing double job. Mo fira mi sí night permanent ní NASCO, mo fira mi sí morning permanent ní Shinko. Gbogbo ojú ọwọ́ ọ̀sán, máa tún lọ rí mọ́ train àwọn èèyàn lórí football níbi tí mo ní football team tí mo ní. Lọ́rọ̀ lè máa sáré wẹ̀ gbùdùgbùdù, mo ti sáré lọ rí join bus, mo ń lọ sí NASCO. Bus tó bá gbé mi wá láàárọ̀, ní bá ti ń gbé mi padà wá báyìí, mo máa ti sọ̀kalẹ̀ báyìí, mo ti sáré ní gbùdùgbùdù, mo tún ti gbé mọ́tò, ó tún rí Shinko. Mo ń ṣiṣẹ́ yẹn wọnú ara wọn. I'm so agile then, torí pé bí mo ṣe rí yìí láti ìgbà tí mo ti wà ní kékeré ni mi ò wojú èèyàn kí n tó ṣe nǹkan. Mi ò dẹ̀ yọlẹ̀, mi ò dẹ̀ gbé nǹkan ní nǹkan. Gbogbo tọ́lọ́run ṣe fún mi ní gbogbo time yẹn, mo sì fi ń ṣayé up till now. Àwọn friends mi wọ́n lè rí i. Kò sí ètò ẹ pé mo rìnrìn àlùmọ̀kọ́rọ́ yìí kankan láti fi kó jọ. Alhamdulillah, alhamdulillah, alhamdulillah. In tí mo ń try láti fà jáde níbí ni pé potentials tó wà lára mi nígbà náà, mo make sure pé mo disburse ẹ̀ jáde ṣe máwọn títí wa tó yẹ pé àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ ni mo ń kó wọn mọ́ra. Kódà torí ọlá ti báyẹn gan, àwọn tó yẹ ti tèmi gan, wọ́n torí rẹ̀ àfijọ́ ṣẹgbẹ́ Ògbómọ̀ṣọ́ parapọ̀ nǹkan kan tá a fi lọ kálẹ̀ káàkiri. Today I'm very happy to see some of them wípé wọ́n ti wálé báyìí, pé wọ́n rí pé mo wà nílé. Àwọn brother wa kankan tá a tó jọ pàdé, I'm very very happy wípé àwọn náà ti ń rí nǹkan tó wà nílé pẹ̀lú nǹkan tí wọ́n rí látara bàbá wa Gandhi. Mo wá rọ̀ wá ní pé Ẹ jẹ́ ká kún wọn lọ́wọ́. It is not all about that meeting. Ṣé gbogbo meeting ni bàbá ọmọ bá wa ṣe ni? But mo appreciate ẹ̀ báyìí. Ẹ̀yin olóṣèlú, ẹ jẹ́ kélé yọ ọjọ́ bíi timeline fún yín láti pé kẹ́yìn náà orí kẹ́ni program kalẹ̀ fúnra yín. Àwọn councillors kán máa ní report tó wà máa give chairman. Àwọn chairman wọn ká máa wo pé project ìdá kábíyèsí kọ́ ni yóò facilitate àwọn project. He is a traditional ruler. Àwọn kọ́ ni wọ́n finance gbogbo àwọn project fẹ́ ṣe yìí. Nǹkan tẹ́ bá fẹ́ ṣe, ìjọba ni ó ṣe, but èyí táwọn èèyàn bá lè ṣe individually wà, tó yẹ pé non-governmental organizations wà, àwọn tó yẹ pé wọ́n wà fún ìlọsíwájú ni. Ọ̀pọ̀lọpọ̀ tẹ́yí tẹ́ ń ṣe nǹkan tẹ́ ń ṣe lórí social media sẹ́rí kálẹ̀ káàkiri, torí pé wọn ò rí bí náwó sí ni. Ẹ wọ́n fẹ́ lè ní 100,000, wọ́n fẹ́ lè ní ₦200,000, ẹ fún wọn lè ṣe ₦200,000 tó bẹ́ẹ̀ lómi ìdìde. But no matter how small and little it is, ó níbi tí mo ṣe lára èèyàn. Mo rántí ọmọkùnrin kan, kọ́lọ́mbà kọ́ bá mi ṣe dáadáa fún ọmọ Ìgbò ní Chuks. Ọlọ́kadà ni tí mo gbé mi káàkiri. Mo bá fẹ́ lọ fún àwọn inspections, gbogbo wa pé wọ́n gbé mọ́tò lọ. Tó bá ti gbé mi débi tí mò ń lọ, yóò dúró di má ṣe bá wá ṣe tán ni yóò tún gbé mi padà wá sọ́fíìsì. Take care of yourself náà máa ṣe ní fún lówó. Níjọ́ tó bá dọ́wọ́ mi, èmi gọ́kàn tí wọ́n pé ó ti gbé mi lọ bí ó gbé mi lọ bí ó gbé mi lọ, tó bá calculate ọ̀fẹ́ tó nǹkan bí ₦2,000, so máa lè fún ní 5,000, mo lè fún 3,000. We become very wonderful family friends with him. Ọmọ Igbo. Odijọ́ kan, ó kó gbogbo nǹkan rẹ̀ ìjọba ẹ̀, olóhùn padà lọ sílùú àwọn, òun ti rówó. Àwẹ́ ìlú ló ń lọ báyẹn, kí nìkan tó plan pẹ̀lú kó tó máa lọ sílùú? Ó ní, "Alhaji, I dey go village o. Ah, I wan go farm, I wan go do this." Arákùnrin mọ́ lọ. Mo advice rẹ̀, kò gbọ́. Dó ó tó sọ fún mi, ó ti palẹ̀ mọ́ tán. Mo kàn rí mọ́tò rẹ̀ tó fi mọ́tò hàn mí pé àwọn ìyàwó àtọmọ ti wà nílé, mọ́tò òun ni àwọn ẹrù tó kù nínú mọ́tò ní tó ń fẹ́ máa gbé lọ sílé gov rẹ̀. Ok, all the best. Ìgbà tó bá mi yìí, kò sówó lọ́wọ́ mi, fún mi l'account number rẹ̀, tó bá ti délé, gbogbo tèmi náà bá tún fi lè support ẹ̀, tó bá lọ, màá send ẹ̀ sí ẹ̀. Ló bá lọ. After a month, mo send tọ́lọ́run fún mi lágbára sí i. Then 6 months after it, bọ́ọ̀rẹ́ rẹ̀ ṣe wá bá mi nìyẹn, à ń pè ní Paul. Chuks rán sí mi o, kí ló dé? Ó ní ilé ọ̀dà mọ́ o, gbogbo nǹkan tó gbé lọ sílé pátápátá ló ti tà tán o, kò sí nǹkan kan mọ́. Ó lóun fẹ́ padà wá sékòó. Bó ní kó wọn sọ fún mi padà wá sékòó, bẹ́ẹ̀ bá wí fún un, nǹkan yà mọ́ tán báyẹn ni. Ah, ó ní kí wọ́n kó wọn kúrọ́ tàn mí jẹ o. Everything is finished, there is nothing left for him except his family. Ní gbogbo nǹkan tó gbé lọ ló ti lù ní gbàǹjo. Gbogbo lọ́lọ́rí ka ìsàn nílé, ọkà ìsàn ìyá, ọkà ìsàn bàbá. Iṣẹ́ village kò dàbí iṣẹ́ city. Owó ọ̀wọ́lé tó bí ṣe ń fẹ́ mọ́. This is where I'm going. He now remember wípé mo ti sọ fún òun. Ó wá ní kí Paul ọlọ́rí bẹ́ẹ̀ mi wípé òun padà bọ̀ wá síkò. Ọjọ́ tí Paul sọ fún mi tán dáadáa ní òde ISM ọdún bá ṣe ṣe. At that time, my wife is still working with First Aluminium. Mo ti ní mind wípé máa sọ fún ìyàwó mi kó bá mi fix ẹ̀ síbi kan nínú First Aluminium. Dé tó dé njọ́ náà, mo wà nínú ọ́fíìsì ni. Mo fi ọlọ́dún ni mo fi búra fún yín. Ìdánukọ́, ìdánukọ́, mo fi Ọlọ́run tí mo ń sìn mo fi búra fún yín. He came to me in my office and he sat down. "Alhaji, good morning, how are you? Fine, you are here already." Ó ní ẹ kí ló dé? Ó ní, "Alhaji, I am back in Lagos. What I just want is I want you to buy me okada because that is what I know how to do." Ah, okada lọ sọ̀rọ̀ báyẹn. I don't have the money with me now, with me. It was early January that time. Ó ní tóun nídìí nìyẹn o. Okay, let's see how it goes. Mọ́ lọ, I discuss it. Ó jáde kúrò nínú ọ́fíìsì mi. Immediately mo bá gbé fóònù, mo bá pè ìyàwó mi. Ìyá, báwo níbi iṣẹ́ nǹkan kan? Àwọn níbo ni ẹbẹ́ náà lè gbé mi wá. Nǹkan kan ṣẹlẹ̀ ògbà tí mo dé ọ́fíìsì. Chuks àrẹ tí mọ̀ pẹ̀lú gbogbo wa nínú family, ó ti dé padà, dé padà kẹ̀. Mo ló ti dé padà. Mo dẹ̀ sọ fún mímú ẹ̀gbọ́n náà ní tó ṣe ní ìsinmi pé ó ní bá ṣe bóun owó tí wọ́n fi ra machine ni.
Báwo la ṣe ṣe? Ah, kí n jẹ́ kóun check àwọn cooperative, àwọn wọ́n bá lè bóun raise owó. My wife raised the money pẹ̀lú interest. She raised the money for me that very day. Mo wá pè Chuks, kò ní nọ́mbà wọn fi lè pè. Mo pe Paul, bá wá bá mi níjọ́ kẹta. Ìgbà tí ó dé, machine tó fẹ́ ra èèlò ni? Ó ní iye báyìí ní owó rẹ̀ nìyí. Aláàjì, omi fẹ́ mọ bọ́ lójú rẹ̀. No written document, no anything. Mo gbélé lọ́wọ́. Ìwọ lọmọ bó ṣe sanwó yẹn padà, san ojú owó tó gbà, interest yẹn àwọ̀ san, mọ́ wọ̀rí. Mo fi ọlọ́ọ̀bá mo fi búra fún yín. We gave him the money, ó lọ ra machine. Wàláì tàláì sọ́n bí láìlẹ́sí láìláì láì, mo fọlọ́jọ́ ni mo fi búra fún yín, because he is sincere and is ready to do something reasonable to himself. Kí ló ṣe pẹ̀lú machine yẹn? In less than 5 months, bọ̀bá yẹn san gbogbo owó táyà ló fi ra machine. In less than 5 months, ó san gbogbo owó yẹn. Kò síwèé agreement ta kọ kalẹ̀ fún báyìí. Mi ò ní phone number rẹ̀, mi ò mọ́lé rẹ̀, mi ò mọ anything rẹ̀. Mo fi ṣe fún un. At the end of the day, ó padà tún wá gba ilé. Ẹni tó bá gbé kó lọ́mọ nǹkan tá à ń sọ pẹ̀lú pé lágbájá gbalé, ọgbà mini flat lẹ́kọ̀ọ́. You know what I mean? Ẹni tó bá gbé kó, ẹ Google rẹ̀ kẹgbẹ́ fẹ́ gba mini flat ládùúgbò kan ní lẹ́kọ̀ọ́, kẹ́ ẹ wòye tó what. Àwọn táyé tó wà ní lẹ́kọ̀ọ́ tó ṣe kíní, ẹ mọ́ kí wọ́n kú iṣẹ́ kan, ṣàánú wọn pẹ̀lú àdúrà, kọ́lọ́wọ́ bá kó jẹ́ kán délé láyọ̀, kọ́lọ́wọ́ jẹ́ kán kéré oko délé. Apartment kan fún tẹ́lómi ń gbé, ó ju three bedroom, four bedroom tó mi ń gbé kalẹ̀ nílé tí ó tún máa fi sọ̀rọ̀ burúkú sí wọn lọ, tí ọmọ ọgbà aláìfẹ́ kan ṣe ní lágbájá. Apartment tẹ́lómi ń gbé níbi tó ń gbé ní lẹ́kọ̀ọ́, ó ju tẹ́lómi ń gbé kalẹ̀ tí ń fi ń gapá pé mo nílé, mo ṣe kíní, mo wàláì. The highest thing you can say, ẹ̀bùn sáà nílé bẹ́ẹ̀ ni nítòótọ́, but what is spent a year is more than that house. Nígbà tí ẹ bá ń parí 3 million, 4 million, 5 million into an apartment, yàtọ̀ sí school fees, tẹ́ pé tẹ́ bá wo budget ọmọ kan ṣo nínú pé ẹ má bínú kíní kan kẹ́ bá manage rẹ̀, ọmọ kan ṣo wọ́n ná 1.2, ₦1.3 million ní school fees. Ọlọ́mọ mẹ́rin, márùn, mẹ́fà, yóò tún wá wálé ẹgbẹ́ ọmọ fojúkojú wò. Àwa táwọn alẹ́ ní ká organize ara wa, ká make sure wípé a accommodate àwọn tó wà ń ta yẹn, kí ló lè bá wù wọ́n gbé, kí ilé ó lè ṣeé ṣe fún wọn láti pé kínú wọn dùn láti fẹ́ wá jókòó sílé. Nìkan tí mo ń try láti pé kẹ́jẹ́ ká lọ rí mọ̀. This guy got his apartment, ló ṣe gbogbo ọ̀rẹ́ san gbogbo owó yìí tán. Wàláhí tàláhí, nígbà tí wàhálà Ògbómọ̀ṣọ́ dé tó dé bá mi pẹ̀lú wàhálà struggle, ó ṣe ìmáàmù, ó ṣe ìmáàmù tó dé bá mi, this guy end up being one of the person that is supporting me. "Alhaji, how are you doing? How is your family?" "Oh, we dey o. I hear say una dry this one thing for una village o. We still dey there o. Alhaji, I call your number, e no go. This is what happened to me. Where can I send you something? Make I just get you something for Salah." 50,000, 20,000 at times, 25,000 at times. Ìgbà mi data tó ṣe fún mi for that single single assistant tí mo render rẹ̀ ńjọ́ náà wholeheartedly. Ọwọ́ adẹ́ntóhun náà tó ti wá padà wá ní mọ́tò, ọwọ́ àti wá ní dispatch riding, dispatch rider ní nísìn. Àwọn tí wọ́n bá mọ̀ nípa dispatch riding, wọ́n mọ̀ tí mo mean pẹ̀lú kẹ́ mọ̀ what they are making in money in a day. Tálájé rẹ̀ bá wá, òun tó jẹ́ pé ó ti ṣiṣẹ́ rẹ̀, tó jẹ́ pé ó ti di títí ẹ̀, tí alájé rẹ̀ bá wá in a day, he make nothing less, I mean, sorry, ₦5,000. Mo fẹ́ kẹ́ ká calculate ₦5,000 yìí in a month. We are talking of about ₦1.5 million. How much is that in a year as a dispatch rider? Lẹ́kọ̀ọ́ ni o, ní ọ̀sọ́bùnmi o. Now he's living fine, he's living happily, torí ó rẹ́ni empower rẹ̀, ó rẹ́ni dúró tì í. Mo rí ẹni tó jẹ́ pé ordinary ₦10,000 báyìí ni mo fi assist rẹ̀.
It goes a long way nínú pẹ̀lú family rẹ̀. À ń jẹ́ wíyẹn ni nígbà wọn tẹ fi wà ní kékeré, mo ti kún wọn ní football team. Mo fẹ́ràn kí mo gba orí oúnjẹ kan mo fẹ́ràn láti máa jẹ. Mo bá fẹ́ obìnrin ló pé mo ra kíní kan torí kí n bá ti dé kí n lè bá mọ rí gbà lọ́dọ̀ rẹ̀. Owó wúlò gidi gan ní time yẹn. Mo fún ní ₦2,000 pé màá mọ wá gba ìjọba wá gba ní ₦20, ìjọba wá gba 20, ₦30 nínú rẹ̀ tí ó fi pé she become big. So ọ̀pọ̀lọpọ̀ ló ní ọpọlọ àti lè ṣe nǹkan tó fẹ́ ṣe. Tá a bá súnmọ́ wọn, a ò lè mọ̀. A ti fi rice agolo kan, mílíkì agolo kan, a ti fi báyé wọn jẹ́. A ò jẹ́ ká lè jókòó kán níròrí. Socialization yìí, development ó bẹ̀rẹ̀ sí máa wá, community development. Lábẹ́ socialization yìí náà láti máa mọ̀ nípa security, ibo láti ṣe tabara kí ní ibo láti protect ẹ̀, bàbá ṣe kí ní ibo láti ṣe, tí ó fi máa jẹ́ pé a fi máa ṣe, kò ní máa jẹ́ pé monopoly of knowledge, àwọn ẹnìkan sọ lọ́mọ gbogbo rẹ̀ láti wá máa kàkún pé ṣé lágbára sọ pé òun nìkan ló mọ kankan ni. Nígbà tá a bá jáde láti pé ká lo títí wa náà, ká lè bá excel lórí nǹkan tá à ń ṣe. Kí ni kẹ́kọ̀ọ́ ń tọ́ láti pé kí n jẹ́ ká lọ rí má láàrin ni pé ẹ jẹ́ kí àwọn èèyàn ká máa gbé potentials wọn, nǹkan tí wọ́n mọ̀, ẹ jẹ́ ká máa gbé jáde, ká máa fi rí lára wọn. Ọ̀nà wo la gbé ti fi lè support wọn? Ẹ wá lè sáré lọ sọ́dọ̀ kábíyèsí ń gbaná. He is not the government, but because he has a very good mind for development of his own people. Kábíyèsí, arónú kínní kan báyìí báyìí lọ, afẹ́ ṣe nǹkan báyìí o, ọgbọ́n òun la lè dá? Kábíyèsí náà wá lè jókòó báyìí pé, "Hello, ẹ jẹ́ kí n bá yín pé lágbájá báyìí. Lágbájá, báwo ni? Àwọn èèyàn mi fẹ́ ṣe nǹkan báyìí o, rò pé yóò tó èlò tó à?" Kábíyèsí, ẹ má worry, mo lè wá bá wọn ṣe. It happens, it's doable. Sáwọn èèyàn wọ̀ tí wàá gba oògùn ọ̀fẹ́ ní láàfin tí bá ti ń ṣẹlẹ̀ rí l'Ógbómọ̀ṣọ́ títí léyìí yàtọ̀. Sincerely speaking, títí tàsìkò yìí ó yàtọ̀ sí àwọn èyí tó ti ń ṣẹlẹ̀. Arọ̀ wá ni irú nǹkan tẹ́ rí tí kábíyèsí gbé kalẹ̀ yìí is a very wonderful foundation. Kò dẹ̀ sí nǹkan kan tá a lè ṣe ju ká kún wọn. Ẹ má kí ọ̀rọ̀ ẹ̀sìn bọ́, ẹ má kí ọ̀rọ̀ òṣèlú bọ́, ẹ kí ìjọ́mọ ènìyàn bọ́ pé kan náà ni wá. Oníkẹ́jẹ́ ká kí bọ̀ láti fi support program kábíyèsí. Kábíyèsí had a very wonderful listening ears. Wọ́n láwọn olóyè lára tọ́jọ́ máa jókòó sọ̀rọ̀ tí wọ́n sì máa gbọ́ sí wọn lẹ́nu. Mo tó báyìí, mo jù báyìí lọ sí ń bẹ́ẹ̀. Put what you have in your mind in written document, ẹ forward ẹ̀ sí wọn. Kábíyèsí, we think this will do, we believe this will do. Mi ò wí pé kẹsẹ́ ní ẹlẹ́gbẹ́jẹgbẹ́, torí ẹ má jẹ́ ká purọ́ tara wa jẹ. Ẹlẹ́gbẹ́jẹgbẹ́ nílùú Ògbómọ̀ṣọ́ lọ́wọ́lọ́wọ́ tá a ti wà yìí kò lè work. Kálukú ọmọ roko sọ ọ̀dọ̀ ara rẹ̀ ni. So gbogbo project tó bá fẹ́ dìde, pé project kan ló bá fẹ́ dìde yìí, kó yá take off from ààfin, káwọn olóyè ààfin ọmọ mójútó, káwọn staff office ààfin kan máa mójútó, kí kábíyèsí inaugurate àwọn èèyàn. Local government chairman, fún wa léèyàn méjì, kíní kan councillor, ẹmú yẹn kan wá lọ́dọ̀ yín, kí wọ́n mọ̀ pé iṣẹ́ ìlú ni wọ́n ń ṣe, kìí ṣe pé iṣẹ́ political party kọ́ ni wọ́n ń ṣe. Kan wá ṣe bó ṣe lè work nìyẹn. Tẹ bá ní àwọn ẹlẹgbẹ́ kíní kan, ẹ gbàgbé ẹ̀. Nígbà tí ọba ìdọdún ti ń bọ̀, owó tó yẹ ká fi ṣe development fún ìlú, wọ́n fi máa ràǹkárá ni. Wọ́n sọ ní social club nísìnyí. Ṣe fẹ́ sọ fún mi pé nínú ẹgbẹ́ yẹn kò ní sẹ́ni tí ìyá rẹ̀ ó kú àbí tí bàbá rẹ̀ ó kú? Tá bá ti lè lọ party kan báyìí, gbogbo ẹgbẹ́ yẹn ti di party. Tẹ́ bá lè lọ party ẹyọ kan, gbogbo àwọn ọmọ ẹgbẹ́ yẹn pátápátá lòun náà ńgbà tí lágbájá, èmi náà náwó ń bẹ̀ gbà, òun náà mọ̀ sáré bí Bẹ́nìkan ò kú sọ́dọ̀ rẹ̀ directly, àna rẹ̀ ó kú, àbí èèyàn kan ó kú ní àna rẹ̀ tó ẹ wá bá mi ṣe o, àna mi ní ṣe nǹkan o, ẹ gbọ́dọ̀ mọ̀ wá, èmi náà wá bá yín ṣe. Aim and objective tán fi dá kíní yẹn lẹ́wọ́ padà wó, yóò di ordinary social gathering, kò ní sọ̀rọ̀ ìgbéga fún ìlú lábẹ́ rẹ̀. Lábẹ́ kíní yẹn láti máa mú kó o láṣẹ mójútó ètò ààbò, bí àwọn wọ́ọ̀dì kọ̀ọ̀kan ó ṣe ní police station, bí àwọn wọ́ọ̀dì kọ̀ọ̀kan ó ṣe ní wọ́n ṣe máa ní security outpost, àwọn bí Àmọ̀tẹ́kùn, àwọn bí Operation Burst. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n ń wábi tí wọ́n ṣiṣẹ́ sí, wọn ò ráyè ní kí wọ́n ní ní branches kálẹ̀ káàkiri. Àmọ́ nígbà tí wọ́n bá ṣẹ̀ níbi kan tó bá gbé kan tó mú wọn, wọ́n ẹ̀sẹ̀ máa sáré kiri kan tó dówó dé. Nígbà tó bá dówó dé, ẹ foríjì mi, that is how it used to happen. Lójú ọ̀nà ni wọ́n ti parí ọ̀rọ̀. Olè tán gbé òní dówó dé tí wọ́n fi parí ọ̀rọ̀. Ẹni tó lùyàn pa òní tí ì débẹ̀ kan tó parí pé ọmọ lágbájá ni, ọmọ chief kìíní kan, ọmọ kìíní kan ni. But tó bá ti débẹ̀ yẹn, tó yẹ pé wọ́n empower gbogbo orú wọn, ààfin àti ìlú, wọ́n ní media representative ní police station. Tí wọ́n bá ti rí tí nǹkan kan bá ti ṣẹlẹ̀ báyìí, kó di news. Tí nǹkan bá ti ṣẹlẹ̀ báyìí, kó di news. Monopoly ò ní mọ wà, wọn ò ní mọ jí, wọn ò ní mọ gang up, kọ́ máa jẹ́ pé ẹ Fúlàní kan lọ́nà mi wá wẹ̀yìn mi o, mo tún débẹ̀ lánàá, tún ṣe mo ti mọ ríbi tákù wọn pé wọ́n ti lùyàn bàjẹ́ tán. Ìlà fi kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú eléyìí, kó jẹ́ pé each ward kọ̀ọ̀kan ní mi ṣe pé local government pàpà ní ward kọ̀ọ̀kan, kí wọ́n ní security post, káwọn baálẹ̀ gbogbo àwọn angle yẹn mọ bí wọ́n ti ṣe bí wọ́n ṣe sacrifice ilẹ̀ kéékèèké kan, one plot of land ní half plot of land tí wọ́n mọ̀ jẹ́ security post, tí wọ́n mọ̀ fi àwọn ọmọ aláìgbọràn sí, àwọn tó lè dá wàhálà lẹ̀, tí security yẹn tó kọ́kọ́ bẹ̀rẹ̀ sí máa tight láàrin ara wa. Ẹni tó gbàtà rẹ̀ wá yóò gbé kalẹ̀ easily. Ládùúgbò wa níkùyẹ́ bẹ̀ yẹn, bọ̀bọ̀ kan bẹ níbi junction yẹn tí ń tata níbẹ̀ yẹn. Láàrin ọ̀sẹ̀ 2, wọ́n sì wá wọ́n kó ata orí igbá rẹ̀ lẹ́ẹ̀mẹ́ta láàrin ọ̀sẹ̀ 2. Gbogbo ata tó kó síbẹ̀ yẹn, ọjà tó lé ní 300,000, 400,000, kìí ṣe pé gbogbo ọ̀tọ̀ọ̀tọ̀ wọ́n ṣe wọ́n kó nìyẹn. Tí wọ́n àdúgbò yẹn bá ní police post kan níbẹ̀ yẹn, tán ní àwọn kan tán lọ tán ń bọ̀, ṣe rò pé irú nǹkan báyẹn lè wáyé? Kò lè wáyé. Ó tọ́ ẹlẹ́gbẹ́ tá à ń jọ sọ fúnra wa, kò lè wáyé. Àwa tá à ń gbé bí irú ọ̀nà jíjìn báyìí, táwa bí irú Èkó nǹkan kan la mọ̀ what it means in security. In tá à ń ná lówó lórí security bí táwa gangan tá à ń gbé. Kódà àwọn tó jẹ́ pé wọ́n ṣiṣẹ́ ìjọba gan, tó jẹ́ pé ọ̀gá ni wọ́n ní ìrò pé wọ́n lè ná rú rẹ̀. Nǹkan kan náà là ń jọ ná. Àwọn là ń jọ ṣe títì, àwọn là ń jọ ń gbé ọkọ̀ rẹ̀ tí jẹ́ solar títì, àwọn là ń jọ ń dáwó rẹ̀ lọ́dọọdún. Bọ́ọ̀bù eléyìí ti jó, ẹ jẹ́ ká change ẹ̀. Sí ìrú ló lè máa ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ ni? It is not everything that we have to wait for the government. Kí lè wá rí iléeṣẹ́ owó Ògbómọ̀ṣọ́ náà lópin ìgbà táwa gan fúnra ara wa bá ti dá fúnra wa. A ò dá fúnra wa ni náà ni mo sọ pé a ò appreciate Herbert Macaulay, a ò appreciate Akíntọ́lá, a ò appreciate Ibrahim Taiwo Láyọ̀dé, a ò appreciate ẹ̀. Nǹkan tán torí rẹ̀ tó fi fàjà ti Láyọ̀dé ńgbà náà tí wọ́n fi lọ rí pa Láyọ̀dé nígbà náà, ṣé kí nìyẹn kúrò ń bẹ̀? Sáò padà máa sanwó orí ọ̀sẹ̀ tax ọ̀hún ọ̀padà wáyé, nítorí pé n tó ṣẹlẹ̀ nígbà náà ó ń wrong pẹ̀lú nǹkan tí ń lọ. Kò tí gbà tí ọba tí àgbọ̀yé ń kọ́, àwọn kan bá seize upon, bá use opportunity títí wọn táwọn fẹ́ ṣe, wọ́n kàn capitalize lábẹ́ nǹkan tó fẹ́ ṣe náà fi operate lórí bàbá Láyọ̀dé. Àwọn pé kìí ṣe pé à ń pera gbọ̀gbọ̀gbọ̀ sẹ́yìn. Bí nǹkan bá ṣẹlẹ̀, á lè pera wa jókòó ni láàlè dialogue láàrin ara wa pé à nítorí fẹ́ ṣe yóò dá o, yóò kó bá wa o, kò ní kó bá wa, yóò dùn o, kò ní dùn, láfi jókòó láfi jọ sọ pẹ̀lú ara wa. Dó ayé analog nìyẹn, kì í ṣe táyé ìsìn mọ́, ó ti wọnú ara wọn. Á lè mọ pera wa kalẹ̀ pé nǹkan báyìí ló dá, nǹkan báyìí ò dá. But yet irú wọn yẹn náà need to be Appreciated torí wọ́n ṣèlú. Irú bàbá wa Ṣọ̀ún àná, àwọn náà gbìyànjú. Ibi tó bá kù sí, gbogbo wa pátápátá, kò sẹ́ni tó ní tó lálébù lára, kò sẹ́ni tí ò ní àléébù tiẹ̀ lára ní one reason or the one way or the other. So excuses wo la fẹ́ mọ fúnra wa tí eléyìí náà wá fi wá dé tí ò tí ì débì kan tá ti fẹ́ mọ mọ́ àléébù wa? Ah, bàbá yóò lé tó bá dàbí bàbá wa àná ni, tó bá dàbí bàbá wa náà, ò ní bẹ́rẹ̀ èèyàn sáré sílẹ̀. Àwọn kan mọ̀ ṣe nǹkan lójú báyìí lọ fún bàbá wa náà, tí bàbá wa àná bá ṣe burú tó tẹ́ ṣe sùúrù torí pé kíkí ní ẹ̀kọ́ wọn bá dàrú. Mélòó ni wá nínú ilé láwọn tí wọ́n ń gbélé tán bá ní kán wá ṣe census àwọn tó ń gbélé ní ìsìn àti àwọn tó yẹ pé àjèjì tán wá jókòó pẹ̀lú ọjọ́ tán bá ní kán pa gbogbo rẹ̀ pọ́njọ́ kankan ní kankan wọ́n mọ́ jáde jọ́ 2, jọ́ 3, 4 náà fẹ́ ṣe census Ògbómọ̀ṣọ́, kó lè gbà wọ́n jọ́ 5 tó fi parí census Ògbómọ̀ṣọ́. A ò wọ́ 1 million now. Mi ò sọ̀rọ̀ àwọn èyí tó wà lóde o, I'm talking of àwọn tó wà nínú ilé, tó yẹ pé àwọn tó wà nínú ilé, àwọn afi lè manage ara wa, ojú kájú ara wa náà lórí nǹkan tá a bá la fẹ́ ṣe. Àwọn èèyàn ń bẹ Fuman juice tó fi jáde láyé, mo ti mu juice rẹ̀ níbi pọ́fẹ́ mọ́ àmúyàgbẹ́ kí n tó mọ̀ pé mo Ògbómọ̀ṣọ́ ní ọ̀nà jìn sa encourage irú wọn kí wọ́n wá. Bàbá wa aláta bá ṣe wò wọ́n nìyẹn, bí flour mill yẹn ṣe wà nìyẹn tí a ò encourage ara wa níbí. Bájèjì bá wá tó bá ti fẹ́ ṣe wọn ní òní gbà o, bẹ́lẹ̀ báyìí tó bá ti fẹ́ ṣe wọn ní òní gbà o. Ẹ go back into history kẹ́ lọ́ọ̀rẹ́ máa wò ó. Flour ọkọ̀ rẹ̀ ti jẹ́ cement company tó wà ní Kogi ń bẹ, ọ̀dọ̀ wa làbá ti ní. Kí ló stop ẹ̀? Orientation ni ò tó. Gbogbo èyí tí bàbá wa ń ṣe ní ìsìn, síbẹ̀síbẹ̀ bàbá yìí ní ìdí àwọn tí ó bá wọn jáde sọ̀rọ̀ fáwọn èèyàn pé bí ṣe rí ni bí ṣe rí. That is why we need the service of most of you who are technocrats. Ẹ̀yin tẹ́ kàwé, tẹ́ mọ̀ àpàdé àlùdé socialization, ẹ wá impact ẹ̀ sára àwọn èèyàn wa. Ẹ mọ́ sọ pé ẹ mọ kíní, ẹ mọ kíní. Àwọn nǹkan míì bẹ́ẹ̀ táwọn èèyàn fi ń make owó online tó pé tẹ́ bá ti wá wọn kéré Ọlọ́run ẹwà dúró nǹkan táwọn eléyìí fi ń wọn. Bàbá àgbà Ìjàpá, ẹnìkan sọ pé òun fẹ́ ṣe program lórí rẹ̀, ó ti ń bá mi sọ̀rọ̀ ẹni ó ti lé nìkan bí ọdún almost 2 years now. Bí wọ́n ṣe ní mọ́ tó build ẹ̀, tó ṣe kíní, tí wọ́n máa ṣe gbogbo nǹkan ìtàn nǹkan kan tí wọ́n fi síbẹ̀, ń bá mi discuss, ń bá mi discuss. There was a time tó yẹ pé gbogbo àwọn nǹkan tó fẹ́ fi ṣe, gbogbo àwọn right of nǹkan kan, he send it to me. Gbogbo ẹ̀ ló ti wà lórí fóònù mi tó wà lọ́wọ́ àwọn ọlọ́pàá. Pẹ̀lú nǹkan báyìí báyìí báyìí, look, ẹ jẹ́ kí ló settle, all these things will come on. Ẹ gbé nǹkan wò lúwa. Ògbómọ̀ṣọ́ wà very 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 tolerant, alákòómọ́ra. Ẹ má jẹ́ ká waste àkómọ́ra wa yìí. Láti àkómọ́ra wa yìí, ẹ jẹ́ ká ní èrè jẹ lórí àkómọ́ra wa yìí. Ẹ jẹ́ ká ní èrè jẹ gidi lórí ẹ̀. Ẹ jẹ́ ká jàǹfààní rẹ̀, káwọn ọmọ wa náà ká jàǹfààní rẹ̀. As time goes on, program tí bàbá ní f'Ògbómọ̀ṣọ́, a ó lè mọ sọ fún wa pé wọ́n ní program omi, à ń lérò pé bó ṣe kárìn nì. Wọ́n ní program títì, à ń lérò pé bó ṣe kárìn nì. Wọ́n ní program oúnjẹ, à ń lérò pé bó ṣe kárìn nì. Ẹ jẹ́ ká jáde sọ ọ̀rọ̀. Àwọn tí nǹkan bá ń ṣe láàyè ọ̀dọ̀ wọn tí wọ́n bá ń fẹ́, ẹ jẹ́ ká jáde sọ ọ̀rọ̀. Àyè wà fẹ́ anybody, anybody kó pè mí, I'm very much ready to táàjọ jókòó sọ pé nǹkan àdúgbò wa yìí ní tó kù níbẹ̀ ni, kìnnìkan tó ṣe kíní ni, kìnnìkan tó ṣe nínú táàjọ mọ àójìjọ mọ pariwo jáde fún ìjọba tíjọba ó fi bá a mọ̀ ni. Èyí tí o bá fẹ́ jagbára wa lọ, a ó lè jọ sọ fún pé ẹ fẹ́ ká sọ fún bàbá kábíyèsí o, ẹ bàbá kábíyèsí, ẹ dákun, kílẹ̀ rò pé lè bá a sọ fún pé níbi party, birthday party àbí naming ceremony àbí kinní kan àbí bí wedding àbí kankan lásán, ẹ kàn rò pé lásán ni. Nígbà tí kábíyèsí bàbá àgùntàn sọ lò tá bá dìde, tá bá ṣe báyìí, níbi tá bá gbé tí ń jó Ògbómọ̀ṣọ́ yẹ kájọ débẹ̀ o. Níbi tá ti ń tó náà, wọ́n ti mọ sọ fún nítorí létí pé àwọn èèyàn mi nídìí nǹkan báyìí, ògbó láti fẹ́ ṣe àkábíyèsí, ẹ mọ̀ wọ̀nyí àbáyé wọn àkànṣe ṣe bí wọ́n bá délé, màá rán àwọn secretary mi káwá báyìí ní ibẹ̀ wọ́n it finish.
Ká fi ẹ̀tanú fi ba nǹkan jẹ́ fúnra wa. Ẹ̀hónú tí everybody bá ní, ẹ jẹ́ ká lọ rí ìdánù ọ̀rọ̀ ẹ̀sìn. Jókòó sínú ilé rẹ kó o ṣẹ̀sìn, lọ mọ́sálásí rẹ kó o ṣẹ̀sìn, lọ chọ́ọ̀chì rẹ kó o lọ síbi ilé òrìṣà rẹ, lọ rí bórìṣà rẹ. Kò ní nǹkan kan ṣe pẹ̀lú development ìlú. Bàbá ṣe ẹ jẹ́ kájọ wájọ kó papọ̀ ní kájọ wá bí ìlú ògbè ti ṣe dáa. Ẹ jẹ́ kí Ògbómọ̀ṣọ́ jẹ́ one of the best exemplary in the South West, tí ó fi máa wu àwọn ọ̀pọ̀lọpọ̀ láti pé káwọn náà ṣe. Àwọn ọ̀mọ̀wé pọ̀ nínú wa nílùú Ògbómọ̀ṣọ́ náà. Ẹ jẹ́ ká use potentials ta ní. Ẹ̀yin náà, à ń bẹ̀ yín, ẹ dákun, ẹ wá lo ìmọ̀ yín fún wa nílùú Ògbómọ̀ṣọ́. A fi Ọlọ́run bá bẹ̀ yín pé ẹ dákun, gbogbo kòtókòtó ó ṣe kò ṣe tó bá wà láàrin ìdílé mi, bọ̀dá mi kan ló ṣe tí ó dùn mọ́ mi kíní kan, tẹ bá wò pé tẹ bá pe brother A, brother B, tẹ bá fẹ́ bá yín dá sí, tó bá fẹ́ pọ́ bá fẹ́ sọ̀rọ̀, n ò ní rí sọ dáadáa. Ẹ̀yin tẹ́ wà south, ẹ kọ́ ẹ lọ rí bá bàbá wọn pẹ̀tù, wọ́n pẹ̀tù tí ń ṣẹlẹ̀ ní o, báyìí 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 nìkan wá pé igun mi igun kíní, igun kejì. Nígbà tí èsì pé wọ́n balẹ̀ mọ́ yín lọ́wọ́, àfi táwọn náà bá fẹ́ ṣe nǹkan tó fẹ́ bá wọn lórúkọ jẹ́ ló kù. Ẹ mọ̀ ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí. Wọ́n lè báyìí as a leader. Èyí tó bá jẹ́ centralized lọ́pàpọ̀, ẹ kó ọ̀rọ̀ yín wá bá kábíyèsí. Híwúwẹ́ èmi ti wà láàfin ní up to three times mo ti ráwọn ẹ̀tọ́ kó ẹjọ́ ìdílé wọn wá sọ̀rọ̀ kábíyèsí, wọ́n lè treat it fine, tó dẹ̀ wà okay pẹ̀lú strong warnings: tẹ́ ẹ bá ṣe nǹkan báyìí o, èmi náà ṣe nǹkan báyìí o, tó dẹ̀ work out. Ẹ jẹ́ ká kóra wa mọ́ra, n tí ń ṣe wá ká kó jáde, ká wá sọ fúnra wa. So kábíyèsí, a dúpẹ́ lọ́wọ́ yín, à ń sì ń lu yín lọ́gọ̀ ẹnu pẹ̀lú gbogbo àwọn ìrìn àjò tẹ́ lọ. Ọmọ Ògbómọ̀ṣọ́ kọ́ dáwọ́ rẹ̀ jọ fún yín. Ìyẹn bẹ́ẹ̀ nù kẹtọ́ ẹkẹ́ lómi kó jókòó kọ́ máa rò sẹ́rò pé state government ló provide gbogbo tó fi ṣe journey yẹn ni? Allowances kẹsẹ̀ rò pé wọ́n ní fún wọn ni. He used his own hard money, hard money tẹ́lágùn kójọ láti mọ lọ gbogbo ibi tí wọ́n lọ nítorí láti lè bá a mú ìdàgbàsókè wá bá wa nílùú Ògbómọ̀ṣọ́. A ò wá gbọdọ̀ jẹ́ kíkíní yẹn kó waste. Láti dúró ti kíní yẹn lọ́jọ́ pé a fi ẹ̀mí ìmoore hàn. À ń rọ̀ wá lọ́kùnrin wa, lóbìnrin wa, lọ́mọdé wa, lágbàlagbà wa, Kìrìsìtẹ́nì ni ẹ́, mùsùlùmí ni ẹ́, oníṣẹ̀ṣe ni ẹ́, abẹ gbogbo wa lórúkọ Ọlọ́run, ẹ jẹ́ ká máa sùn, ká máa jí pẹ̀lú èròǹgbà dáadáa fún ìlú wa pé ó wù mí kí irú nǹkan báyọ̀ wáyé. Ọtí ẹ̀ wù mí kọ́ pé látọ̀dọ̀ mi ni, tí ò bá wá sọ̀tọ̀ àtọ̀dọ̀ mi, kí ló fà á tí mi ò fi lè gbé lọ sọ́dọ̀ bàbá Apákí Ọ̀tá ká bi wọ́n léèrè wò? Àbí ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ bàbá wa ààrẹ àgọ́. Gbogbo àwọn olóyè yẹn náà láwọn èèyàn yìí lè yẹn lábẹ́ wọn ò lè yín náà. Bàbá, ọ̀dọ̀ wa, ọ̀dọ̀ yín la wá nǹkan báyìí. Àwọn náà lè eléyìí kì í sọ̀rọ̀ kábíyèsí, kódà wa gan náà lè dá sí. Ẹ jẹ́ ká bá yín ṣe, ẹ jẹ́ ká bá kí sí gbogbo ẹ̀ náà ní òdòdó kábíyèsí tí ó fi parí, kí ṣe gbogbo rẹ̀ ní òdòdó kábíyèsí tí ó fi parí. Ẹ jẹ́ ká ní ẹ̀mí ìdàgbàsókè lọ́kàn wa. Tá a bá ti ní ẹ̀mí ìdàgbàsókè, yóò fúyẹ́ fún àwọn náà láti ṣe. Irú àwọn bàbá ní sábà jókòó ń gbà mí, tó bá address any political aspirant tó bá wá sọ́dọ̀ wọn, wọ́n lè mọ sọ fún pé wá o, mọ́ wá sàdéhùn tó ní múṣẹ́ o, ní tó ń sọ fáwọn èèyàn mi, tó bá ti lè ṣe, àwa náà lásọ pé kan vote out. It's doable, it is doable. Wọ́n á bẹ̀ wá lórúkọ Ọlọ́run Ọba, ẹ dákun, ẹ ká sowọ́pọ̀ pẹ̀lú kábíyèsí. Bàbá, ẹ kú àti ìlú bọ́ọ̀lù, ẹ sì kú àti àdúgbò bọ́ sádùúgbò. Ọlọ́run kún yín lọ́wọ́, àlàáfíà ara tẹ̀dá fi ṣe àti èrè àti èròǹgbà yín náà, Ọlọ́run Ọba kò ní paná rẹ̀ mọ́ yín nínú. Ẹ jọ̀ọ́, mo sì tún bẹ̀bẹ̀ o, gbogbo àwa tá a wà compassively lọ́pàpọ̀ tá a jẹ́ ọmọ dáhìr, ọmọ ọkọ̀ Ògbómọ̀ṣọ́, àsìkò tó láti pé kẹjẹ ká dìde, ká wá ìdàgbàsókè fún ìlú Ògbómọ̀ṣọ́. Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́. Bàbá kábíyèsí, túnbọ̀ lóyún lọ́gọ̀ọ́ ẹnu. Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Ọlọ́run bá yóò jẹ́ kójú yín ṣe, yóò rọrùn fún yín. Ọlọ́run ò ní pín yín pa.